Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kẹ́ ẹ rí ìlọsíwájú Nàìjíríà. Ẹni tó bá yẹ la fi ṣe. A ti ní problem pẹ̀lú leadership ọjọ́ ti pẹ́. Wọ́n bá ń sọ̀rọ̀ wé, àwa la mọ̀wé jù. Tó bá ń sọ̀rọ̀ ọ̀jọ̀gbọ́n, àwọn la sọ̀rọ̀ ọ̀jọ̀gbọ́n jù. Wọ́n ní ara bàbá ò yá, ẹ̀kọ́ ń wọlé, ewé ń jáde. Tára bàbá bá wọlé, sájẹ̀ kan tewé ewé tewé. Àwọn ọmọ ń gba méjì wọn ò ríṣẹ́. Ìgbà tí mo lọ tún orúnkún mi ṣe, ọmọ Nàìjíríà, ọmọ yín bí tí bàbá ẹ̀ náà jẹ́ dókítà òní, ó máa tó wáyé olóṣèṣẹ́ mi nà ó. Á sọ̀rọ̀ pé ẹ ó lọ lo òyìnbó ẹ ó kí n lówó kí n má fi tọ́jú ara mi. Ẹ bá fẹ́ ẹ bá gbé fún wọn wá gbà o. Ẹ tó bá sọ iye tẹlifóònù tí mo gbà, ara mi ò dá, ara kìíní kan ò dá, ara Ọlọ́run àfẹ́ lálàáfíà. Ní bá pín gbogbo ẹ̀, wọn ní sọ fẹ́yìn kankan. Ọba lẹ̀ wá di èpè mo lọ tọ́jú ẹsẹ̀, òun ni mo fi tò. Ẹ wá ń pariwo ẹ ara ò dá. Àwọn ní ẹ táwọn ní ò ní dá. Ìyá tọ́jú ara mi kókókó lára ọ̀tá lè mi lè ṣe é. Ìdílé wa di president. Nígbà táwọn gúnyán, àwọn wa ọ̀sẹ̀, à ń ṣe bíríkì. A lè wá pé wọ́n gbó, à ń ṣe grave digger. Iṣẹ́ ọgbọ́n, ìgbọ́n manufacturing. À ń lo plane, à fabricate nǹkan kan bẹ́ẹ̀. In a nation of this wealth, rich, everything, blessed. I believe there's no child should be left behind. That's why I was the first governor. I was the first governor to start paying WAEC 7,500. Èló ní gbogbo oṣù àtìgbà tó gbé sẹ́gbẹ̀ẹ́ lè. Wọ́n take over mission school. Láyé Ọbásanjọ́, àwọn Methodist High School, CMS Grammar School, Gbóbi College and everything. Ìgbà tí mo débẹ̀ ni orí tàwa pé ẹ dá léèwé wọn padà fún wọn. All the religious mission school and everybody, ẹ gba nǹkan yín padà, ẹ tún gba owó àtúnṣe, ẹ tún. Afẹ́kọ̀wọ́ mission máa wá nínú education wa. Àwọn tó ń di doctor, báwo náà ṣe lè di doctor kóyìnbó gbà wọ́n tí wọ́n bá kọ́ ojú wọn? Ẹ̀yin bàbá mi, àtúnwá lórúkọ wa o, àtúmọ̀ wá rí mo ní dáyé dúró síbí látàárọ̀. Wọ́n bá ní kí n máa tó lọ.
Àkànjọ sọ bí mi sọ fún yín pé kẹ ẹ máa ní dání, kẹ ẹ dágbére ńlé. Ọlọ́run ò ní ṣe tí yín láàbọ̀. Wọ́n á tọrọ àdúrà yín ni. Wọ́n á dẹ̀ fi yé yín pé Nàìjíríà need the change. When I say change, kékeré change. Ẹni bá rí kò sí, a máa bọ́ ṣe rí. Ló mọ bó ṣe rí ìgbà tó take over. Ìsìn àti ìfẹ́ẹ̀lì any election l'Ékòó. The same about continuity and human management continuity in blueprint wà bẹ́ẹ̀. Nàìjíríà lè ṣàgbẹ̀ tó pé wọ́n dẹ̀ lè produce nǹkan. Àwa ní ìdí abẹ́rẹ́ virus ẹ ó dẹ̀ jẹ́ ewé wa, àwọn tó wà ní everything náà ṣàjọ tó ń kó lọ, tó fi ṣe library, tó fi ṣe experiment. Wọ́n láwọn ò lè ṣe. Àwọn náà náà ń lo laboratory yẹn. Ẹ jẹ́ ká yí padà. Ẹ bá ní máa bá lọ ilẹ̀ àṣù. Ẹ jọ̀ọ́, mo ẹ foríjì mi. Ẹ jẹ́ kí n dá ló ń bí iná. Àdúrà, àdúrà, àdúrà ni wọ́n kẹ́ ẹ fi ràn mí lọ́wọ́. Mo fẹ́ ṣe President of the Federal Republic of Nigeria ní 2023.
Inshallah.
Mi ò ní mo fẹ́ di Buhari ṣubú. But constitution sọ pé tó bá so ọdún kẹrin kìíní, tó sọ ọdún kejì kejì, kò yẹra. Ẹ̀yìn sẹ́ẹ̀rí kó yẹra yẹn kó lànà fẹ́mi.
Agbára Ọlọ́run.
Thank you very much.
Your Excellency, the Asiwaju Bola Ahmed Tinubu, the former governor of Lagos State, the national leader of APC, on behalf of Ekiti State Council of Traditional Rulers, I welcome you into our midst. At least we, and I welcome all people in your entourage, and I pray God that has granted you safe trip to Ekiti State will grant you a safe trip back to your destination. If we have heard your mind, after you have said that, at least what you are saying now is that you are aspiring to the number one position of this country. And we believe that it's good for any man in life to aspire for greatness. If one fail to aspire for greatness, there is no how such person will be great. And that's why you are in our midst this afternoon. We believe that whoever that want to be great, always ordained by God. It's God that lifted people, and it's God that made His will to be fulfilled in one life. You have come, we have heard you, all that you want to be. And we pray that God Almighty will fulfill His purpose for your life, and His will shall be done in your life. So, on behalf of the entire Council of Oba, you see you are welcome. But you still say you need prayer from us, and we will hand over the mic to Kabiyesi Ajero to pray for you in the traditional way. Thank you.
Okay, mo kí alága wa, mo dẹ̀ kí deputy governor wa, mo kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ káàbọ̀ sí àárín wa. Mo kí gbogbo
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.